It's Maestro on the beat, baby.
Àyìndé Ògún, bẹ́ẹ̀yàn bá ń yálẹ̀ ẹ̀dá ohun burúkú a máa yọ ọ̀rú wọn ṣe ni. Mo ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nínú orin tó ré kọjá. Ẹni Ọlọ́run fẹ́ lọ́mọ èèyàn fẹ́. Ẹ máa yọ́nú sí mi. Àgbàtọ̀mọdé ẹ máa yọ́nú sí mi o. Ọkùnrin tóbìnrin ẹ yọ́nú sí mi. Ẹni bá yọ́nú sí mi. Ṣíwájú ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba, ìyọ́nú Ọlọ́run ọba òun lẹ́ ó máa rí.
Allahumma salli ala, Allahumma salli ala, ala sayyidina Muhammadu. Allahumma salli ala, Allahumma salli ala, ala sayyidina Muhammadu. Ya Rabbi wa bariki ala, wa bariki ala, ala sayyidina wa ala alihi. Wabariki ala, wabariki ala, ala sayyidina wa ala alihi. Wọ́n máa fa sálátù ránṣẹ́ o, wọ́n máa fa sálátù ránṣẹ́. Wọ́n máa fa sálátù ránṣẹ́ o, wọ́n máa fa sálátù ránṣẹ́. Nígbà tán ò jẹ́ máa gbé, tán ò jẹ́ máa gbé, tán ò jẹ́ máa gbé Mẹ́dínà o, wọ́n máa fa sálátù ránṣẹ́.
Àyìndé ọpẹ́ ló yẹ kẹrù ó dá o. Ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Òun dàgbàre. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Bọ́mọdé òkú àtàgbàlagbà. A sì ní ìhùn tán ní láyé. Òun dàgbàre. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Bọ́mọdé òkú àtàgbàlagbà. A sì ní ìhùn tán ní láyé o. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Ọmọdé ọjọ́ òun dàgbàre o. Orí jẹ́ òpẹ́ láyé. Kó sì bá wọn tálàgbà, kó sì ní òun tálàgbà ń ní. Kó sì ní òun tálàgbà ń ní. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o. Ọlọ́jọ́ bí wà àdọ́dún 10 o. Ọmọ òun ẹgbẹ́ dàgbà o.
Ohun pàtàkì ní ọjọ́ bí mi, èní lọ́jọ́ ẹ̀yẹ, ẹ jẹ́ ká ṣọpẹ́. It's my birthday o, èní lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́. Èní lọ́jọ́ bí mi bá, bàbá mo dúpẹ́. Mo ṣe pàtí o, mo pèrò jọ o, mo pọ̀ champagne.